Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójọ́jọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín ṣe, everything ṣe yánmyánm. Mo fẹ́ sáré sọ eléyìí fún gbogbo àwa ọkùnrin, obìnrin, pàápàá àwọn tí wọ́n ń pè mí nípa erection ọkọ wọn, pé ọkọ àwọn ò lè mọ́, kí làwọn lè ṣe. Àwọn ọkùnrin náà tí wọ́n ń pè mí wípé okó àwọn ò lè mọ́, ti fẹ́ dá wàhálà ńlẹ̀ ńlẹ̀. There's something I want you to know, I want you to understand. Bí obìnrin ṣe ní menopause, bẹ́ẹ̀ náà lọkùnrin náà ní menopause. Àwọn ìwé kan pè ní menopause in men, àwọn míì pè ní andropause. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé nígbà tí obìnrin bá ní menopause, estrogen level wọn máa drop. Òun ló máa ń fà tó jẹ́ wípé àwọn hormones wọn á máa play up. Ojú òbò obìnrin míì á ugly, kò tiẹ̀ ní ṣe rí, á gbẹ, ìmíì á hún jọ, depending lórí bí obìnrin bá tún ṣe tètè take care ara ẹ̀ sí. Ní ìgbà yìí, libido obìnrin máa drop, you understand? But torí wípé àwọn nǹkan, àwọn sex hormones yẹn, wọ́n ti drop. Ìgbà yìí gan ló wá yẹ kí obìnrin kó máa encourage ara ẹ̀ láti ṣe wípé ó súnmọ́, ó dó okó dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì mọ̀ bí tán ti rí rules yẹn, wá ní téèyàn bá ti ní menopause, ẹ̀jẹ̀ ò ṣe lára ẹ̀ mọ́, kò yẹ kó dóko. Àsìkò yẹn gan ló ní ìdókòjù. So ẹ wo ṣẹ́rí changes tó ń take place nínú obìnrin náà, ó máa ń take place nínú ọkùnrin. Tí ọkùnrin bá ti ń dàgbà, ranges from late 40s to 60s, wọ́n sọ wípé àwọn bí ọkùnrin ṣe máa ń react tẹ́lẹ̀ sí picture, sí ìdí, sí òbò, sí ọyàn, tí ọkùnrin bá ti wà ní late 40s tó ti ń gbẹ́nu lé from late 40s tó ti ń lọ sí 60, gbogbo kìíní yẹn from late 40s á bẹ̀rẹ̀ sí ní máa drop. Tó máa fi dé bí 60, á drop, torí age ti ìgbà yẹn lẹ́ sọ pé menopause àbí andropause ọkùnrin ti set in. Torí at that time tí age bá ti set in, testosterone ọkùnrin náà, àwọn hormones, sex hormones yẹn á drop lára ọkùnrin. Àwọn nǹkan tí ọkùnrin máa ń react sí, tí ẹ pé tí obìnrin bá tó bá rí picture obìnrin tó nídìí, tó lọ́yàn, ọkùnrin míì, brain ẹ̀ ó lè rántí bó ṣe dó ìyàwó ẹ̀ lánàá, kí okó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa le nígbà tó kéré tí ò tí ì dàgbà dáadáa. Àwọn reaction yìí náà ń pè ní psychogenic erection. Àwọn type irú okó líle bẹ́ẹ̀ yẹn náà ń pè ní psychogenic reaction, erection, nítorí pé okó ẹ̀ ń dìde nítorí àwọn pictures, torí àwọn nǹkan tó rí, nítorí ìdí, nítorí ọyàn, gbogbo àwọn nǹkan báyẹn ṣì move ẹ̀. Àwọn nǹkan yìí náà ń pè ní psychogenic erection. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ti ń dàgbà, tó ti wà ní late 40s, tó ti ń gbẹnu lé 50s, 60s, láti late 40s, gbogbo erection yẹn á bẹ̀rẹ̀ sí ní máa, bó ṣe ń react sí ìdí àti ọyàn, á bẹ̀rẹ̀ sí ní máa reduce. Á di pé okó ẹ̀, ó lè rọ́yàn gan, kó rí ìdí nǹkan kan, kókó ẹ̀ máa lè. Tó bá yá, á máa reduce díẹ̀ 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 tó máa fi lose kíní yẹn. Tí ọkùnrin bá ti lose this psychogenic erection, nǹkan tó kù fún obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a kì í ṣe, tá à ń sá fún, òun ni mo fi sọ pé àwa náà contribute sí pípa okó ọkọ wa, because ọkùnrin tó dó láti kékeré ẹ̀, tó ti ń dàgbà, tó dẹ̀ pé ńgbà tó ń dó ẹ, okó ẹ̀ ń le dáadáa, nǹkan kan tó dẹ̀ di pé okó yẹn ti ń lose, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà irú àwọn ọkùnrin báyìí gan, okó wọn ò ní ṣiṣẹ́ níta, because age ti take place, age ti ń setting, because that psychogenic erection times ó ti ń kọjá lọ. Àwọn kinní yẹn ò entice wọn mọ́, àwọn kinní yẹn ò stimulate wọn mọ́. The only way ta lè fi help irú àwọn ọkùnrin báyìí ni láti mú okó wọn. Ìwọ obìnrin tí o bá ti ní ọkọ tó ti fall sínú category, òun láti máa bá a mu okó ẹ̀ dáadáa, kó dẹ̀ máa stroke okó ẹ̀ dáadáa, because ní irú àwọn ọkùnrin báyìí, ó máa, ìwé sọ wípé ó máa ń dára kí wọ́n máa dóòbò ní àárọ̀, because ní ọwọ́ àárọ̀ yẹn tí wọn ò tí ì wà stress, tí wọn ò tí ì ṣiṣẹ́, tí wọn ò tí ì ṣe wàhálà, ìgbà yẹn wọ́n máa ní testosterone level wọ́n máa wà the peak. Tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́, tó ti jáde, tó ti regbé, tó ti rẹ̀ wọ́n, tó ti ṣe wàhálà díẹ̀, testosterone yẹn á lọ sílẹ̀, torí ó ń fluctuate, nítorí àgbà, age ti take age. Gbogbo alákùmọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run dá ló máa padà síbi tó ti wá. So àgbà ti wọlé, age ti ń take toll ẹ̀. So ọwọ́ àárọ̀, ara wọn máa jí pépé, testosterone wọn máa high.
Tó bá ti di ọwọ́ alẹ́, ó dàbí ẹni tó ní blood pressure ni. Tó bá di ọwọ́ àárọ̀, wọ́n máa ń tètè ṣe blood pressure àwọn èèyàn ní àárọ̀ kùtùkùtù kan tó lọ fún breakfast, because wọ́n á lè get, wọ́n á rí i pé bó ṣe rí. Tó bá ti ń di ọwọ́ pé wọ́n ti ń jẹun nǹkan kan, á ti rise díẹ̀. So ọwọ́ àárọ̀ yẹn fún ọkùnrin, àwọn ọkùnrin tí age ti ń take tó ti ń wọlé báyìí, testosterone yẹn máa ń lọ sí òkè. So ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nírú category tẹ́ fẹ́ àwọn ọkùnrin báyìí, ẹ máa encourage wọn láti dóra yín ní ọwọ́ àárọ̀. Tó bá jẹ́ pé a fẹ́ ṣe ní kàrá ní ọwọ́ àárọ̀ gan, nígbà míì okó wọn lè má le, nítorí psychogenic erection tí wọ́n máa ń níyẹn, wọn ò ní mọ́, age ti gbà kúrò, ara wọn ò react sí irú àwọn nǹkan tó ń react sí tí wọ́n fi ní psychogenic erection mọ́. Nǹkan tí ara wọn máa react sí obìnrin ní láti put in extra effort láti máa help wọn. And kò sí nǹkan méjì tó lébìnrin lè fi help wọn ni pé láti máa mú okó wọn dáadáa. Fellatio lẹ máa ṣe. Ẹ ní láti máa mú okó wọn dáadáa, ẹ dẹ̀ ní láti máa bá wọn stroke okó wọn. Àní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ ara ẹ wọ́n lè okó wọn lè má le. Ẹ má máa sọ pé àkókò wọn ò lè, wọn ò lè dóbò. Tẹ bá ti mú orí okó wọn tó ti le, tó ti dìde díẹ̀, ẹ fọwọ́ fa sínú òbò, ẹ fọwọ́ guide ẹ, ẹ fọwọ́ guide sínú òbò, kẹ mú mọ́lẹ̀ ń bẹ̀, kẹ wá máa kẹ bá kẹ máa fi òbò yín, ojú òbò yín, kẹ máa fi roll ẹ̀. Ẹ rí i pé okó yẹn á máa dìde mọ́ yín lọ́wọ́, á máa dìde mọ́ ní òbò yín. Ìwọ ṣáà mú base ibi tí ẹpọ̀n yẹn ti parí sí, mú base yẹn, mú dání láàrin méjì, kó fi ojú ẹ̀ fi wá ojú òbò ẹ rí, torí pé wọ́n ṣeé ṣe kó má ní erection, kó wọ́n má lè fi ojú ẹ̀ wá ojú òbò ẹ rí, kó rí bọ́, kó wá máa kó máa yùn, kó máa ràn dí mọ́, kó máa rin òbò mọ́, kó máa fi ojú òbò ẹ, kó máa fi gún òbò ẹ bẹ́ẹ̀ ni pé ó fi ń yún ojú òbò yẹn. That is how to, ìwé ló sọ pé bó ṣe máa help wọn láti dìde nìyẹn. Kò ní dúró pé, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n lè róbò gan kó ti wọlé, kókó yẹn rọ̀ padà bọ́, ó máa fi ọwọ́ di okó sínú ẹ̀, di okó mọ́lẹ̀ nínú òbò yẹn, wà wá máa rock ẹ̀, wà á fi máa rin ojú òbò ẹ̀ títí ó máa fi gba agbára tó máa fi lè padà, because gbogbo kinní yẹn, wọn brain wọn kò react bó ṣe yẹ kó react sí mọ́, nítorí pé àgbà ti ń dé, nítorí pé age ti ń take toll. So bí brain wọn ṣe ṣáà bó ṣe ń react sí picture, tó ń react sí last time tí wọ́n dóbò, tó ń react sí ìdí ńlá àtọyàn ńlá, tó fi máa ń ní psychogenic erection, brain wọn ò react sí mọ́, torí pé àwọn náà ti ń wọ andropause. Bí estrogen level obìnrin ṣe máa ń drop tó bá wọ menopause, bẹ́ẹ̀ náà ni testosterone level ọkùnrin máa ń drop tó bá wọ andropause. And àwọn hormones yìí, àwọn hormones tí wọ́n ń pè ní sex hormones ni, àwọn hormones tó máa ń help fún dídóra wa ni. But tí wọ́n bá ti drop, ó wá kù sí ọwọ́ obìnrin láti help ìwọ ọkọ ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe pé bóyá wọ́n ní erectile dysfunction. Depends on the background, depends on the nature, the structure of ọkùnrin. Ẹlòmíì lè wọ irú condition yẹn from even 37 upward. Ẹlòmíì lè má wọ until tó bá wọ 55. So ó depend lórí structure, ó depend lórí nature. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin bá ti find ara ẹ̀ sínú irú situation yìí, o ò bá lògùn, oògùn yẹn á kò ṣiṣẹ́ for some time, you still go back to that situation because the testosterone level. But àwọn wọ́n máa ń ṣe lọ hospital tó máa ń fún wọn ní injection, testosterone injection. I don't know about that, but mo mọ̀ pé ó wà available. Testosterone level ti drop, ó ti ń drop nìyẹn, and it's just going to be going down, except tó bá ń tọ́jú ara ẹ̀ dáadáa, tó ń jẹ oúnjẹ tó yẹ kó máa jẹ tó máa boost testosterone ẹ̀. But tí àgbà bá ti dé, àgbà ti dé ni. And kò ń ṣe age làgbà ní age làgbà in this situation. Ìgbà míì àgbà máa ń dé bá okó earlier than bó ṣe expect. Ó lè dé bẹ́ẹ̀ lómi from 40, ó lè dé bẹ́ẹ̀ lómi from 50, ó lè dé bẹ́ẹ̀ lómi from 70. So tó bá ti dé bẹ́ẹ̀ yẹn, tó bá ti ń rí i pé gbogbo àwọn picture tó ń entice ẹ, tó ń stimulate ẹ tẹ́lẹ̀, kò stimulate ẹ mọ́, o ti ń lose psychogenic erection mode yẹn, kò mọ̀ wípé àgbà ti ń dé nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, irú àwọn ọkùnrin tó bá wà ní situation yìí gan, wọn ò kí tó bá róbò ń ta gan, wọn ò kí ń lè react. Wọn psychogenic erection yẹn, wọn ò kí ń ní. So ìwọ obìnrin ní ọba ti ní ọkọ tó find ara ẹ̀ sínú situation yìí, kò sọ̀rọ̀ ìríra, kò sọ̀rọ̀ pé mo gbẹ̀sìn, Tó bá fẹ́ keep ọkọ ẹ̀ tó, àfi tó bá jẹ́ pé o ti lójú mi ń ta, o fẹ́ lọ máa dókò mi ń ta, kò sọ̀rọ̀ pé mò ń gbàwẹ̀. Ọ̀nà tó lè fi help wọn ni pé kó máa mu okó yẹn, kó máa ṣe fellatio regularly. Tẹ́ bá fẹ́ dóra yín, kó máa fi ọwọ́ stroke okó sínú òbò ẹ̀, kó dẹ̀ máa stroke okó, kó dẹ̀ máa fọwọ́ gbé mú okó mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà òbò ẹ̀, kó wá máa fi rin orí òbò ẹ̀ títí ó máa fi lè mọ́ ẹ lóbò. That is the only thing tó lè fi help wọn, because wọn ò lè sábà ní psychogenic erection tó yẹ pé wọ́n máa rí ẹ báwo kó wọ́n máa lè tàǹdì mọ́. Àgbà tí ń dé. Then fún àwọn obìnrin náà, ẹ̀yin ọkùnrin náà, tí wọ́n bá ti meet, wọ́n bá ti get ara wọn nínú situation yìí, ó kàn jẹ́ wípé ibi tí ọkùnrin fi yàtọ̀ ni wípé yes, ẹpọ̀n máa já wálẹ̀ tí àgbà yẹn bá ti ń dé, but okó kì í ugly, but òbó máa ń ugly tí àgbà bá ti ń dé, tí obìnrin bá ti wọ menopause, tí ò dẹ̀ take care ara ẹ̀, tí ò tó ń sá fókó tó máa fún ní oríṣiríṣi nutrient lójú òbò. Òbò máa ugly, òbò máa wáyín ṣá, ó máa ń jọ ni. Tó bá ṣí báyìí, ṣe ló máa dàbí ẹja tí wọ́n sá tí ò gbẹ dáadáa, tó ṣàwá tó wá ti wá lose shape. Bẹ́ẹ̀ ló ṣe máa ń rí tí ẹ bá take care ara yín tẹ́ bá ti wọ menopause. So nígbà míì, sight ẹ lè piss ọkùnrin off, sight ẹ lè put ọkùnrin off, ó lè má jẹ́ kọkùnrin fẹ́ gbẹnu sí. So ẹ ní láti tọ́jú òbò yín. Àwọn nǹkan kan wà tó fi ń pa ojú òbò tó obìnrin bá ti wọ menopause, tó wà tó jẹ́ pé wà organic, tó máa jẹ́ kó kíbẹ̀ yẹn wà smooth. Then ẹ máa dóko dáadáa, ẹ má sá fún okó nígbà tẹ́ bá ti wọ menopause. Gbogbo rules pé ẹ menopause, ẹ obìnrin tí ò bá ṣẹ̀jẹ̀ ń dìmọ́ tó bá doko da, ẹ ń ṣera yín ni, nítorí pé òbò yín ò ní wà pleasant, kò ní ṣe é rí. Then gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ọkùnrin ń gé yín jẹ lóbò, wípé ẹ kí bá yín kọ́ wọn àti sọ́sọ́sọ́sọ́, mo fẹ́ kẹ́ wá ṣàlàyé. Ẹ̀yin obìnrin, ẹ wá ṣàlàyé fún wa, ṣé báwo lẹ ṣe fẹ́ kọ́ máa lá òbò yín? Ṣé labia minora ni àbí labia majora lẹ fẹ́ kí wọ́n máa lá, àbí bo gangan lẹ fẹ́ kọ́ máa lá? Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ní, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń lá òbò obìnrin, wọn ò kí ń gbé ẹnu. Mo ti sọ rí, mo dẹ̀ tún máa sọ. Mo fẹ́ káwọn ọkùnrin, àwọn obìnrin, a máa ṣe ètò yẹn, àwọn obìnrin á wá sọ fún wa bẹ́ẹ̀ ṣe ń gé wọn jẹ, bóyá ẹ̀ ń gé wọn jẹ ni òyìnbí ní ẹ máa kọ̀ gbóòórùn, ẹ máa gbẹnu kúrò. Ẹ ní láti gé wọn jẹ. Mo sọ fún yín, bí idọ́ ṣe dùn tó láti handle, bẹ́ẹ̀ náà ó burú tó. Bí idọ́ ṣe kéré tó, 8,000 nerves ló ní. Ẹ lè imagine nǹkan tó ní 8,000 nerves, kẹ́ ẹ imagine the sensitivity tó máa wà níbẹ̀. So nígbà míì, bó ṣe dùn ṣe tó, tó bá tún tẹ bá tún concentrate lé lórí jù, pain ló máa fún obìnrin, torí nerves tó wà lára ẹ̀ ó wà highly sensitive. Ẹ ní láti mọ bí wọ́n ṣe ń rin ìrìn àjò idọ̀ àti nǹkan tó cover idọ̀. Wọn kì í rin ìrìn àjò idọ̀ jákujàku. Wọn kì í fi bó ṣe ṣèyàn lára rin ìrìn àjò idọ̀, bó ṣe ń jẹ idọ̀. Àwọn obìnrin tí wọ́n ti gé ní idọ̀ jẹ, tí wọ́n fẹjọ́ sùn mí, wọ́n ti láwọn máa wá lórí ètò, wọn máa wá sọ. Mo fẹ́ kẹ́ wá sọ fún wa bí wọ́n ṣe ń jẹ idọ̀ yín, bí wọ́n ṣe ń gé jẹ. Kí ni, báwo ni ẹ ṣe fẹ́ tó ṣe ń jẹ idọ̀ yín? Torí etí mi ti kún. Ẹ wá sọ fún wa ká tún rán ní again bí wọ́n ṣe ń jẹ idọ̀ obìnrin. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ra, ẹ tẹ́ fi fẹ́ bá Ọ̀yọ́ Model dòwò pọ̀, ẹ pè Ọ̀yọ́ Model fún oògùn ìdákọ́lẹ̀, fún àwọn tí ìdákọ́lẹ̀ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ti tí ò kí ń lè react, tí ò ní psychogenic erection mọ́, kò ń ṣe ìdákọ́lẹ̀ ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ lọ study ara yín, ẹ lọ wo age, ẹ lọ wo time tó bẹ̀rẹ̀, ẹ lọ wo age yín nígbà tẹ́ ẹ̀ ń dóbò dáadáa àti time tó bẹ̀rẹ̀. So ẹ pè Ọ̀yọ́ Model lórí +234 806 822 0707, +234 806 822 0707. Àbí kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, hypertension àti fertility problem, ẹ pè Àdùnní Alágbo sórí +234 803 405 1533, +234 803 405 1533. Cashfix, gbogbo yín lẹ mọ̀, +44 7930 539854, +44 7930 539854. London number ní. Anywhere in the world ẹ bá ti fẹ́ pè, ẹ fi +44 síwájú ẹ̀. Danabix, ẹ má gbàgbé ilẹ̀ Danabix, ó ṣe ń ta wàràwàrà. Ẹ má di ìyàyà ìlú òyìnbó, bàbá ìlú òyìnbó. Ẹ pè Danabix sórí +234 904 779 7352, +234 904 779 7352.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ìdákọ́lẹ̀ ìdákọ́lẹ̀ ní problem, pàápàá ẹ̀yin tẹ́ ti wà in your 50s, èmi máa advice, tí ó bá jẹ́ wípé bó ṣe ń ṣe nínú ilé, bẹ́ ṣe ń dóyàwó yín, bó ṣe ń ṣe náà ló ń ṣe tẹ́ bá rí obìnrin níta, kẹ́ mọ̀ wípé age ló setting. But tí òbò yín, tí okó yín bá ń ṣiṣẹ́ níta tí ò ṣiṣẹ́ nínú ilé, kò tún kí ń ṣe ìdákọ́lẹ̀. Òbò inú ilé sú yín ni, ó sú okó ni. But tí okó yín tó bá ń disappoint yín nínú ilé, tó ń disappoint yín níta, kẹ́ ẹ mọ̀ wípé age ló ti ń setting, okó yín ò react bó ṣe yẹ kó máa react mọ́. Psychogenic erection yẹn, ẹ lè meet up, ẹ lè make ẹ mọ́. Ìyàwó yín ni kẹ́ wá concentrate lé lórí. Gbogbo ọ̀nà tó bá lè máa fi máa mú okó yín, àbí àwọn tẹ́ bá jẹ́ partner yín, wọ́n láti máa ṣe fellatio, kó máa mú okó yín dáadáa, kó dẹ̀ máa fi ọwọ́ wọn fa okó sínú òbò fúnra wọn, kó mú síbẹ̀, kó fi òbò rìn dáadáa kó tó le. Kẹ́ dẹ̀ make sure pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọwọ́ àárọ̀ tí ẹ wà settled, tí testosterone level yín high, tí sex hormone yín high, lẹ̀ ń dóbò. Mi ní kẹ́ má dóbò lálẹ́, but ó kàn jẹ́ pé extra wàhálà. Even owó àárọ̀ tẹ́ máa máa dóbò yẹn gan, wọ́n láti máa mú okó yín dáadáa. Mo ń lọ sí church òràn, mo gbàwẹ̀ òràn. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ọkọ ẹ, o dẹ̀ fẹ́ jókòó sí ilé ọkọ, kò ń ṣe wípé bóyá o ti lójú mi ń ta. Tí ọkọ ẹ bá ti wà nírú situation tó jẹ́ pé kò lè react, kò lè ní psychogenic erection mọ́, àgbà tí ń dé, nǹkan míì tí ń ṣẹlẹ̀ sí, ó ti ń wọ andropause nìyẹn, wàhálà ti ń dé tó dẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn tó bá nírú problem yìí náà, kò lè rí, kò lè dóbò náà níta, òbò àti ọyàn náà ò lè move ẹ̀ níta. Àgbà tí ń dé, testosterone level ẹ̀ tí ó ti ń lọlẹ̀ nìyẹn. Ó máa máa mú okó yẹn dáadáa. Nígbà míì, tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣeré, tẹ́ ẹ̀ bá fẹ́ dóra yín gan, kó gbé okó sẹ́nu, kó o mú, kó o máa wojú ẹ̀, fi sọ́ di straw, sọ́ di lollipop, kó o máa mú, garnish ẹ̀, fi whipped cream sórí ẹ̀, fi Irish cream sórí ẹ̀. Àwọn nǹkan tí mo máa fúnyàn fún birthday mi, ẹ̀yin tẹ́ bá rí, tẹ́ bá fẹ́ ra, ẹ lọ rà á, ẹ fi sórí ẹ̀, kẹ́ fi mú, ẹ pọ́nlé, ẹ mú dáadáa. Tí ọkọ yín bá ti ń wọ stage tí mo sọ fún yín yìí, ẹ jọ̀ọ́, mi ò fi ṣeré o, ẹ máa mú dáadáa. Fún àwọn tí wọ́n sì ní èjì bí àwọn tó wà ní 20s, 30s, going to 40s, honestly, ẹ sì lè fi wọ́n ṣeré, but tọkọ ẹ bá ti gbẹnu lé stage tó yẹ pé kò lè ní psychogenic erection mọ́, ó láti máa help ẹ láti máa mú okó ẹ dáadáa, kó dẹ̀ máa stroke okó ẹ, kó dẹ̀ máa mú okó ẹ dání níbi àárín méjì báyìí, láti fi ó lè kó lè kó guide ẹ wọnú òbò ẹ, kó fi òbò rìn dáadáa, kó fi rin ojú òbò ẹ dáadáa, tó máa fi lè á lè mọ́ ẹ lóbò àbí kó lè mọ́ ẹ lọ́wọ́. Ire o, á máa pàdé ní orí ètò next time. Bye for now.